Olúwo ṣe fídíò lénìí, ó sọ ọ̀rọ̀ kan. Mo dẹ̀ wí pé Olúwo nídìí kẹ́hàn lecture ẹ̀. Téèyàn bá jẹ́ ọba tí ò bá lè ronú ẹ, àwọn tó ló jọba lé lórí wọn máa ronú fún ẹ. Yes, tó bá jọba tó ò lè ronú. Then Saheed náà ṣe tiẹ̀, US Imam náà, òun náà ṣe fídíò tiẹ̀. So gbogbo wọn la dẹ̀ máa fún ní, a máa fún wọn ní èsì wọn ní kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ẹ̀yin tẹ́ bá join wa, ẹ máa bá wa share fídíò wa. Bóyá ká bẹ̀rẹ̀ lórí Olúwo. So ó ṣe fídíò kan, ká wá sọ ló sọ̀rọ̀ ọ̀dọ̀ Saheed Shittu, ká tó wá lọ sórí US Imam. Ó ní pé ọ̀rọ̀ tó sọ yìí, if not, bá máa fún lésì, bá máa dá lóhùn.
English word ni.
Ẹ máa gbọ́ o.
Ẹni tí a pè ní English word ni. Ìwọ tó bá dépò tí wọ́n á tó lọ, tí wọ́n á tó dẹ́rù bọ̀ ọmọ ẹ̀kọ́ jọjọ ọ̀lẹ́ díẹ̀.
Ọlọ́run yìí sì rojú ṣẹ́.
Ọlọ́run ẹ̀rọ jù ń sẹ́.
Ẹ máa gbọ́, Olúwo sọ pé ó ní àwọn ọba ní English. Ẹ mọ̀ pé mo máa ń ṣe program, wọ́n máa ń pe ọba ní unquestionable. Reason ni pé èmi ló ń reply lórí program yẹn o, èmi ló ń reply show tí mo ṣe last. Ó ní àwa Yorùbá nìkan là ń pọba ní kábíyèsí, tí wọ́n dẹ̀ ń pọ̀ lọ́run ní kábíyèsí. Èmi wá ṣe show padà, mo wá sọ pé òyìnbó ń pe ọba wọn náà ní unquestionable, wọ́n dẹ̀ ń pe God wọn ní unquestionable, wípé so kò ń ṣe Yorùbá nìkan ṣoṣo. Nísìnyí òun wá sọ pé kábíyèsí yẹn, pé òyìnbó ń pè ní unquestionable, pé ẹni ọba tó bá ti bọ̀rìṣà, orí ẹ̀ burú. Ṣó rí Olúwo, ṣó rí kábíyèsí kò ẹ ṣe wọ́n kàn ìyẹn iyì ni ọba ń gbà báyìí pẹ̀lú kábíyèsí. Sórí ìgbà tí ọba jẹ́ olórìṣà ni ọba jẹ́ kábíyèsí. Bẹ́ẹ̀ ni ìgbà tí ọba jẹ́ olórìṣà, torí pé gbogbo ọba ní orí ilẹ̀ ayé tẹ́lẹ̀, òrìṣà ní gbogbo ayé ń bọ. Òrìṣà Róòmù náà lẹ́ ń bọ o, kì í ṣe pé ẹ̀ ń ṣe Christian. Christianity náà òrìṣà ni, Islam òrìṣà ni, òrìṣà Róòmù òun lẹ́ ń bọ. Gbogbo ọba gbogbo ayé ń ṣe ìṣẹ̀ṣe ìlú wọn nígbà yẹn. Ìgbà yẹn ni àwọn ọba ní agbára. Ọba ló nílẹ̀, ọba ló nílùú. United Kingdom tá a wà yìí, ọjọ́ kan ni wọ́n ní ìkànnú àwọn ọba wa nílùú yìí, orí ẹ̀ gbóná, ó dẹ̀ ní kán lọ bẹ́ orí àwọn obìnrin 500 sí London Eye. Wọ́n dẹ̀ lọ bẹ́ orí wọn síbẹ̀. Wọ́n rí ọba nílùú yìí, orí ìyàwó ẹ̀ bí mẹ́sàn-án ló bẹ́ dànù, torí pé wọ́n ń bí obìnrin, wọn ò bí ọkùnrin. Ó wò ó pé òníra ló lé. Tí àwọn obìnrin yẹn bá dẹ̀ ti bí ọmọ obìnrin, ó máa ní kán wá ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, wọ́n máa parọ́ mọ́ wọn, wá dẹ̀ lọ bẹ́ orí wọn dànù. Ìgbà yẹn ni wọ́n ń pe ọba ní kábíọ́ọ̀sí. Kì í ṣe ọ̀dọ̀ wa nìkan ṣoṣo ní bóyá wọ́n sọ pé ọba ṣòfin tó máa ní kán lọ bẹ́ orí èèyàn dànù ní ayé ìgbà yẹn. Ìgbà yẹn lẹ̀ ń jẹ́ kábíọ́ọ̀sí. Kábíọ́ọ̀sí tá à ń pè yín sí, àfi ń pọn yín lé ni. O ò lè pàṣẹ gan fún o àṣẹ, o ò lè pàṣẹ fọlọ́pàá àfi tọ́lọ́pàá bá kàn respect yẹ. O ò lè pàṣẹ fún ọlọ́pàá àfi tó bá respect yẹ. So kí là ń gbìyànjú láti sọ ni pé tó bá jẹ́ ọba tó sacred nìyẹn, ṣé o rò pé àwọn èèyàn máa sọ̀rọ̀ sí ẹ lórí Facebook? Tó bá jẹ́ ọba gidi ní ọba tààrà, ṣé àwọn èèyàn máa sọ̀rọ̀ sí ẹ lórí Facebook? So ìwọ ló yẹ yí ara ìwọ lẹ̀ ló fẹ́ gbọ́ ọ̀rọ̀. So ìgbà tí wọ́n tó bá jẹ́ kábíyèsí that time, òun nígbà tó jẹ́ pé ọba nìkan ló ń pàṣẹ, ọba ló ń pàṣẹ, ọba ló ní gbogbo authority. Àwọn Róòmù wá fẹ́ vision baba ńlá àwọn Róòmù dàbí Fúlàní ni. Vision wọn ni pé wọ́n fẹ́ control gbogbo ilé ayé, wọ́n fẹ́ ṣe one world religion, one world government. Ìdí tó ń ṣe, kò sí ìdí tí ṣe àwọn pé Christianity ń sìn, ṣe àwọn pé kò ń ṣe àwọn Júù ló dálẹ̀, àwọn Róòmù ló dálẹ̀. Ọ̀dọ́ wọ́n sì ń júbà àwọn patriarchs àwọn Júù, ṣùgbọ́n wọ́n change orúkọ gbogbo wọn sórúkọ Rome. It's just like ẹ máa ṣe káwọn kan náà ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, kí wọ́n wá yí orúkọ gbogbo àwọn Brazil tó ti ń ṣe ṣẹ̀ṣẹ̀ wá yẹn, kán wá yí orúkọ Ọ̀rúnmìlà sórúkọ Brazil, kán wá yí sórúkọ orúkọ Portuguese, kán yí orúkọ Bàtálá, kán yí orúkọ Ògún. Ẹjọ́, ṣóògùn náà tún bọ mọ́? Ṣóògùn náà tún bọ mọ́? Kán yí sórúkọ àwọn bàbá ńlá wọn.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Christianity ṣe rí. Kí làwọn Rome fẹ́ ṣe ni pé àwọn Rome fẹ́ ṣe one one government, one world religion. Wọ́n fẹ́ kí gbogbo ayé subject sábẹ́ wọn, and the way láti wọ́n wà dán láti lè ṣe yẹn, wọ́n láti gba agbára lọ́wọ́ àwọn ọba. Ìdí tó democracy tá à ń ṣe lé ní Rome ló ti bẹ̀rẹ̀. Democracy gbogbo ayé ń ṣe lé ní Rome. Àwọn Arab nìkan ṣoṣo ni ò subject to them. Wọ́n pick díẹ̀ nínú governance wọn, ṣùgbọ́n àwọn Àràbó bá wọn pò ó. Ìjà tí ànábì mọ́mọ́ tó bá àwọn Róòmù jà nígbà náà, òun ló save àwọn Àràbó lè ní. O mo ṣe máa ń sọ pé èmi ò ń bú Mọ́mọ́dù àfi tó bá yẹ ká fẹ́ ṣẹ̀fẹ̀. Mọ́mọ́dù jà fúnra ẹ̀ ní gbogbo àlàlẹ̀ rí lẹ́nìí, but ìyẹn kọ́ là ń sọ lẹ́nìí. Abọ́ abọ́yẹ bọ́ ṣiṣẹ́ gbogbo ẹ̀yin tèmi. So kí là ń gbìyànjú láti sọ ni pé àwọn Rome, wọ́n wá wò ó pé kí la lè ṣe, a ní láti lọ káàkiri. Òun náà ṣe kọ́ sínú Báíbù pé ẹ lọ sí orílẹ̀-èdè gbogbo, kẹ́ ẹ lọ máa baptist wọn. Irọ́ ni gbogbo ẹ̀. Kí ló ní láti ṣe ni pé wọ́n ní láti lọ sí gbogbo orílẹ̀-èdè láti lọ indoctrinate gbogbo ọmọdé, torí pé ọmọdé tá a bá bí lẹ́ni, òun ló máa dàgbà lọ́la. Ìwọ Igbólabí, ìgbà kan ni wọ́n gbé ẹ tó ń mu ọyàn. Indoctrination tó o gbà láti kékeré lẹ́ni, ó wà lára nǹkan tó ń worry ẹ. So kí là ń gbìyànjú láti sọ ni pé wọ́n ní wọ́n gbọ́dọ̀ indoctrinate gbogbo ọmọdé, so wọ́n gbọ́dọ̀ delete ancient knowledge tí àwọn bàbá wọn pass down to them. Wọ́n ní láti fún wọn ní new knowledge. Ṣe understand nsìn? So di gbogbo ayé máa wá ní the same knowledge. Pope ló máa wá jẹ́ olórí tó máa máa rule gbogbo ayé. Pope òun náà fẹ́ kó máa rule gbogbo ayé, kò ń ṣe ọba mọ́ngbà yẹn. So tẹ́ bá gbọ́ history ní Europe tá a wà yìí, Rome ló ń yan ọba ní England tẹ́lẹ̀ kó tó di pé ẹ kí ni mo ti porúkọ ọba yìí tí máa rántí sìn. Òun ló dá Church of England lẹ̀, kì í ṣe King James. Ní orí títí ẹ̀, ọba yẹn ló pa ìyàwó ẹ̀ mẹ́sàn-án torí pé wọ́n ń bí kìkì obìnrin. Ọba yẹn ló wá wò pé ìjọ wo ló fẹ́ ṣe léèdà, torí pé Rome ò ní gbà kó fẹ́ ìyàwó méjì, àwọn ìyàwó ẹ̀ ò lè bọ́kùnrin. Kí ló lè ṣe ni pé ó máa fi ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, wọ́n máa pa obìnrin yẹn, wọ́n á lọ bẹ́ orí wọn. Tó bá ti gbọ́ pé obìnrin náà bí báyìí, kò sọ nǹkan kan, wọ́n kàn máa àwọn obìnrin yẹn náà mọ̀ káwọn ti dáràn. Wọ́n ṣe máa wá ẹ̀ṣẹ̀ sọ ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ti ṣẹ̀, ọba máa ní kán lọ gé orí ẹ̀, wọ́n lọ bẹ́ orí ẹ̀ náà dànù nìyẹn. So kí là ń gbìyànjú láti sọ ni pé nítorí pé àwọn Rome, wọ́n ti control gbogbo Europe, wọ́n ti pa ọba rẹ́, àwọn England ló survive ẹ̀. Gbogbo àwọn tó ń jọba ní Europe, ní Western Europe lẹ́ni, àwọn ọmọ ọmọ Queen Victoria ló rule Western Europe. Ẹ lọ Google ẹ, kẹ́ lọ find out. Ẹni máa kú pàdé ẹni máa sin ni. Ìgbà tí King James tó change Bible, àwọn Jesuit ní Vatican wọ́n fẹ́ pa. Nǹkan tó jẹ́ kí King James kúrò ní Scotland tó fi wá sí England nìyẹn. Scotland náà ti ń jọba tẹ́lẹ̀. Ẹ̀rí tẹ́ bá wò wá ní King James, ṣé King James four of England, of Scotland, one of England, bọ́n ṣe máa ń sọ nìyẹn. King James wá sá pamọ́ sí Western Abbey, Westminster Abbey. Ibẹ̀ ló wá faraṣoko sí tó hide ńgbà tí wọ́n fẹ́ pa nígbà náà, torí òun ló wá officially commission Church of England, tó gbé Church of England kúrò lábẹ́ Catholic. So kí la ń gbìyànjú láti sọ ni pé indoctrination yẹn, òun ni wọ́n ṣe títí dè ní ìtàn fi gbàgbára lọ́wọ́ gbogbo ọba. So ìwọ tó ń sọ̀rọ̀ lẹ́ni báyìí, ó wà nù bondage because kábíyèsí tó ló jẹ́, ó ò láṣẹ. Ó àṣẹ wo ló ní tí ì bá ṣe pé àṣà tá a ní lọ́dọ̀ wa pa ṣì ń pọn yín, à ń pọ́n balẹ̀ wípé this is our heritage, a dẹ̀ gbọ́dọ̀ respect ọba. Tí gbogbo wa bá decide lẹ́ni pa àkúnlẹ̀ fún yín mọ́, ẹ̀ lè ṣe nǹkan kan fún wa. Tá a bá lórúkọ la fẹ́ máa pè yín, ẹ̀ lè ṣe nǹkan kan fún wa. Bẹ́ẹ̀ ni, tá a bá decide lẹ́ni pé ẹ̀yin ọba wa o, a pè yín ní bàbá mọ́, a kúnlẹ̀ fún yín mọ́, ẹ̀ lè ṣe anything fún wa, ẹ lè ṣe anything fún wa. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe bọ̀, nítorí pé àṣà wa, ìṣe wa ni. We know nǹkan tí Rome fẹ́ and àwa ò dẹ̀ ní gbà ní dojú ìṣẹ̀ṣe wa bolẹ̀, and that is why Tí a sì ṣe ń pọn yín lé. So ìgbà tí gbogbo àwọn ọba tí ẹ bá ti confess Jesus is Lord, tẹ́ ẹ dẹ̀ ti sọ pé ẹ ti di servant, because nǹkan tí Christianity sọ, ẹ jẹ́ ká face fact, Christianity sọ pé servant ni yín, ẹrú ni yín. Lordship yẹn ni pé o ti submit ara ẹ fún Roman authority, o ti submit ara ẹ fún authority Rome, o ti di ẹrú Rome. Nígbà tó bá ti di ẹrú Rome, o ti lose agbára ẹ. Kí la sọ? O lose agbára ẹ. Ṣebí ìgbà táwọn tó kọ́kọ́ dé lákọ̀ọ́nà báwọn bàbá wa, kí ló ń ṣẹlẹ̀ lénìí? Bí wọ́n ṣe stylishly tán indoctrination yẹn, ẹ wo ọdún tó ti bẹ̀rẹ̀ indoctrination, ẹ wo ọdún tó ti bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú violence ní Western Europe. Wọ́n ti bẹ̀rẹ̀ láti third century, third century, third century. Gbogbo ala àbí ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tó bá jẹ́ researcher tó bá ń gbọ́ mi ń bì í, everybody ló máa sọ Council of Nicaea. After it ni àwọn Rome ti bẹ̀rẹ̀ indoctrination. Ó ti lé ní almost 2,000 years ni wọ́n ti bẹ̀rẹ̀ indoctrination yẹn. Wọ́n dẹ̀ lọ káàkiri, wọ́n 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 lọ káàkiri, torí pé ambition wọn ni pé wọ́n fẹ́ end up, wọ́n fẹ́ pa monarchy rẹ́ pátápátá. Wọn ò fẹ́ kí monarchy exist mọ́, wọn ò fẹ́ kọ́ba wà mọ́. So pope ló máa jẹ́, òun ló máa jẹ́ olórí. And any that's why mo sọ pé the first person tó kọ́kọ́ pè ní emperor, pope ni. The first, ẹ̀rí pé ẹ máa sọ pé ní Roman Empire, the first person tó kọ́kọ́ lo title emperor was a pope. Pope kì í ṣe pope tó jẹ́ olórí Catholic, òun náà kọ́kọ́ pè ní emperor. Emperor tó di tí wọ́n fẹ́ sọ di tó ń sọ dìjà nílẹ̀ wa lẹ́yìn nínú tálẹ́, nìkan ni emperor, ẹnìkan ni emperor Catholic. Ṣé pope jọba? Pope náà kọ́kọ́ pè ní emperor. Pope òun náà kọ́kọ́ pè ní emperor, torí pé Catholic ló kọ́kọ́ bẹ̀rẹ̀ empire. Àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ empire. Túmọ̀ empire ni pé ká kó àwọn èèyàn lẹ́rú, ká kó ìlú tó pọ̀ sábẹ́ wa. Àwọn tó bá jẹ́ ọba wọn, a máa rẹ̀ wọ́n sílẹ̀ di wíwí. Ẹ rí pé ìgbà tí wọ́n wá sọ́dọ̀ wa, ẹ rí pé òyìnbó pe àwọn bàbá wa ní chief. Ẹ lọ ka gbogbo ìwé tó òyìnbó kọ, chief làwọn òyìnbó pe àwọn bàbá wa, wọn ò pè wọ́n ní king. Nígbà tó òyìnbó ti bẹ̀rẹ̀ colonization, chief náà pa àwọn ọba wa. Gbogbo ọba wa pátápátá, chief náà pè wọ́n. Ọba England nìkan ṣoṣo òun ni king. Ìgbà táwọn England gbara wọn lọ́wọ́ Catholic, làwọn náà kó jẹ. Nǹkan tó fa ìjà tí wọ́n fẹ́ fi pa King James nìyẹn. Táwọn náà wá wò pé àwa náà lè kó gbogbo ayé lẹ́rù náà. Báwọn náà ṣe bẹ̀rẹ̀ títí wọn nìyẹn. Báwọn náà ṣe bẹ̀rẹ̀ títí wọn nìyẹn. So nígbà tí àwọn ọba ńgbà tán ti tán bá tán brainwash àwọn ọba, tí àwọn ọba tí wọ́n padà tán kúrò ní spirituality tí àwọn bàbá yín fi sílẹ̀, òun ni strength yín. It's just like ọmọ tó ń gbélé bàbá ẹ̀ ń sìn, ọmọ tó ń gbélé bàbá ẹ̀, òun gbélé bàbá ẹ̀, àlejò kan wá síbẹ̀, ó wá ní kó kúrò. Bàbá ẹ̀ ló nílé yẹn, ó dẹ̀ ti sọ fún ẹ bó ṣe máa tọ́jú ilé, bó ṣe máa tọ́jú ilé ní. Àlejò kan wá wá, ó wá ní pé òun máa tọ́jú ẹ, òun á ṣe dáadáa, pé kó kúrò nílé bàbá ẹ̀. Ó wá lọ rent ilé fún ẹ síta. Ilé tó lọ rent, tó rent fún ẹ síta, o ò lè láṣẹ ń bẹ̀, o ò lè ní àṣẹ. Ilé bàbá ẹ, ìbàjẹ́ kó kí bàbá ẹ bí ọmọ 200, ẹ jọ máa kí fúnra yín nílé yẹn, pa jọ nílé ni bàbá jọ bí gbogbo wa ni. Ṣùgbọ́n ilé onílé tó wà, o ò ní àṣẹ ń bẹ̀. Ilé onílé tó wà, you can be evicted. Ilé onílé tó wà, o gbọ́dọ̀ tẹ̀lé rules and regulation inú ilé yẹn. Ilé onílé tó wà, o ò lè claim right. Àwọn ọmọ onílé yẹn ló máa claim right fún ẹ. Ìdí nìyẹn tó jẹ́ pé lẹ́nìí tó bá di ọ̀la, tí Prince Mohammed tó wà ní Kaaba tó bá lóun ti Mecca pa, wípé òun ò fẹ́ rí anybody, gbogbo ẹ̀yin tẹ́ kúrò lé bàbá yín tẹ́ lọ síbẹ̀ lẹ́nìí, gbogbo yín ẹ̀ tó bẹ̀ láti wọ̀bẹ̀. Ìgbà tó sọ nígbà COVID pé òun ò fẹ́ rí yín ṣe débẹ̀, you can't go there. Ó tún ṣòfin sí pé tẹ́ bá wá ṣe àjẹ èlé lóṣù 3 bọ́. Eléyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó pé táwọn èèyàn bá ṣe àjì, wọ́n lè pẹ́, kò sí yẹn mọ́. Tẹ́ bá lò kọjá oṣù 3, wọ́n máa là yín mẹ́wọ̀n ni. Ó wà lọ online.
Torí pé òun ló nílé, ó lè ṣòfin nílé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìwọ lẹ́nìí tó bá tí ì bá ṣe pé o jẹ́ alátẹnujẹ, tí ì bá ń ṣe pé o jẹ́ alátẹnujẹ, heritage tí àwọn bàbá tiẹ̀ fi sílẹ̀ fún ẹ táwọn kan wá bàjẹ́, tí ìwọ náà bá develop ẹ̀ láti ọdún 10 tó ti wà lórí àpèrè, tó sọra ẹ di ẹ lọ́jọ́ wẹ́wẹ́ sórí internet, torí pé o fail, ojú rẹ̀ ń tiẹ̀ and àwọn o dẹ̀ mọ̀ pé ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ní pé àwọn èèyàn wà nù ìdí ọpọlọ, so nǹkan tó ń fẹ́ gbọ́ ni negative things ní against ìṣẹ̀ṣe, wọ́n á máa hail ẹ, but gbogbo àwọn tó ń kó mọ́ra ẹ̀ náà yín mú sí ẹ. They laugh at you. O ò ní tìjú. Èèyàn wọ́n lè hail ẹ lójú ẹ, but tó bá dé yẹn, wọ́n á yín mú sí ẹ, wọ́n á lórí máa yóò pé, wọ́n á lórí ẹ ò pé, wọ́n á máa wọ̀ ẹ́ bí hypocrite. Tó bá kọ́ rí ìlẹ̀kẹ̀ tó so mẹ́sẹ̀ tó kọ̀ tó já, ó ṣe pẹ̀ bí oṣòro. So ó wá dẹ́ta, òun sọ kọ́ńtọ̀kọ̀ntàn. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé gbogbo heritage tó wà níwò yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní túnṣe láti ìgbà tó ti di ọba, bóyá 200 náà ń fún ẹ ní Kaaba àbí nǹkan kan, bóyá yẹn náà ń fún ẹ ni wọ́n ń fún ẹ, bóyá wọ́n ń fún ẹ tó kò sí nǹkan kan tó fẹ́ fún ẹ, ìwọ gan wàá ti lọ. Àwọn international communities kì í ṣe àwọn ará àwọn àràbó mẹ́ta tó wá tó lọ rán aṣọ, tó lọ rán kinní fún. Even nǹkan tó bá tún ṣe níwò á tún máa generate owó, á mú owó wọ Nàìjíríà. Program tó bá ń ṣe, tó bá ń ṣe Ọ̀ṣun Òṣogbo ń sìn, it's generating money for Nigeria because people are coming all over the world. Rome is not built in a day. Àwọn tó jọ ẹ́ lójú yẹn, àwọn náà bẹ̀rẹ̀ from scratch ni, torí pé wọ́n dẹ̀ continue, wọ́n continue ní ìjà tí Muhammed bá àwọn Kátólíìkì àtàwọn Júù jà nìyẹn. Ní kò tí ẹ ń ṣe àwọn Júù, ó fẹ́ force àwọn Júù ipe kan di Muslim ni, but ó bá àwọn Kátólíìkì jà ipe sẹ́ẹ̀ mo gbà láti fẹ̀mí mi kú, àwọn ìran mi gbọ́dọ̀, wọn gbọ́dọ̀ ṣe Kátólíìkì mọ́, they must come back to who they are. Nǹkan tí ànábì mọ́mọ́ ṣe nìyẹn. So and if tó bá yẹ pé o jẹ́ follower ànábì mọ́mọ́ lẹ́nìí, ó yẹ kó jà fúnra ẹni, torí èmi ò ṣe rí lórí program mi, ẹ ṣe bá ẹ yàtọ̀ sí bá ń ṣe ẹ̀fẹ̀, mi ò lè bú Muhammed, because ẹ bá mọ̀ nǹkan tó ń pè ní prophet, Muhammed prophet ni to his own people. Prophet ni Muhammadu to his own people, kì í ṣe sáwọn ọmọ káàárọ̀ ajíire o. To the Arab, Muhammadu prophet ni, prophet ni. Ìgbà tó ka tó rà tó ka gbogbo ẹ̀ lórí pé Catholic, àwọn Catholic ti wà ní inú wọn, Catholic ni wọ́n ń ṣe ní Mecca nígbà tó ń bí Muhammadu, and he was a priest of Catholic. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀rí a lot of similarities history nínú Christian, nínú Bible àti Quran. So òun wá yarí padà ní pé no way, ẹ gbọ́dọ̀ padà lọ máa lá òkúta yẹn sẹ́, òkúta tẹ́ pè ní idol yẹn táwọn Kátólíìkì ní wọn gbọ́dọ̀ lá mọ́. Ó ní kán lọ máa lá, gbogbo wọn dẹ̀ lọ ń lá. Ó ní kán lọ máa lá òbò Ajára, gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní la wọ́n la la la, ayé wọn dá o. Ẹ̀yin olórí burúkú lẹ́ ń bá wọn la lé ní o. Gbogbo èèyàn dúdú tó bá ti lọ bá wọn lá òkúta yẹn, olórí burúkú ni gbogbo yín. Ẹ̀yin náà ń pè ní eégún dọlá tó fẹ́gùn de bàbá ẹ̀ sílẹ̀ táyé ẹ̀ bàjẹ́ porogodo. Olórí burúkú ayé àtọ̀run ní gbogbo ẹ̀yin èèyàn dúdú tẹ máa fìlú yín lẹ̀, tẹ lọ ń lá òkúta nílùú onílùú, tẹ sọ ogún ológun, tẹ sọ di titi yín, ogún ìran míì ẹ sọ di titi yín. Ẹ̀yà ọmọ àlè pọ́nbélé. Àwọn pípù yóò kà yín séèyàn, ẹranko náà pè yín. Ó ní voice message kan tó send sí mi ńgbà kan, àwọn ọmọ Ìlọrin náà ni tó fẹ́ pa ní màá padà lọ wá kinní yẹn gbà. Àwọn tẹ́ ń pọ́nlé ní o, àwọn tẹ́ pè léèyàn, máa padà lọ wá voice message yẹn, bí wọ́n ṣe dí pẹ̀lú yín lọ́hùn-ún. Ẹ̀yin òpònú ayírádà, ẹ sọ ogún ológun, ẹ sọ dogun ti yín. Ojú ti là. Time tán lè tọ́ àwọn bàbá wa jẹ, wọ́n ní ẹ̀tàn jẹ́dẹ ní ló wà ní ẹ̀sìn àjèjì. Nísìnyí ni pé ẹ gbọ́dọ̀ tàn ọmọ kékeré lẹ máa tàn. You try, ẹ máa tàn. Ṣe àwọn ọmọ kékeré tẹ bá tàn, nǹkan tẹ bá fi sórí ọmọdé lọmọdé máa ń mọ̀. Ọmọdé ò ní ẹ̀sìn. Nǹkan tẹ part tẹ bá fi ọmọdé sí, òun lọmọdé máa padà follow. Yes, Àfi tó bá yẹ pé ó wọ ìdí nìyẹn tó yẹ pé ní Judaism, àwọn Jew strict wọn, àwọn ò burú tó Islam mọ́. Ṣùgbọ́n between 0 age 1 to 12, tẹ bá indoctrinate ọmọ Jew ní Israel lẹ́ni ẹ̀ tó ń tẹ bá lọ, Christian tó bá lọ preach fọmọ Jew, ó máa lọ sẹ́wọ̀n ọdún 2. Ó máa lọ sí kíni? Ẹ̀wọ̀n ọdún 2. Àbí Muslim tó bá rí ọmọ Jew tó sì wà ní age 1 to 12 to 16, ẹ lè preach fún o. Tẹ bá preach ẹ̀sìn míì fún o, ẹnìyẹn máa lọ sẹ́wọ̀n tán bá gbámú. Then ìwọ tó bá wá jẹ́ tó ń ṣọmọ Júù, tó bá fún ọmọ Júù lóyún, o máa lọ sẹ́wọ̀n. Kí ni mo ń tà lásán ni pé wọ́n ń preserve heritage wọn. Ṣùgbọ́n tí ọmọ Júù yẹn tó bá wá dàgbà, tó bá ti wọ 18 years, tó bá sọ pé òun fẹ́ lọ ṣe Buddhist, ó free. Òfin Mósè wọn ò lò mọ́. Tó bá sọ pé òun fẹ́ lọ ṣe Islam, kò sẹ́ni tó máa yọ lẹ́nu mọ́. Tó bá sọ pé Christian ló ń fẹ́ ṣe, nǹkan tí mo ń tà láti sọ ni pé wọ́n á encourage ẹ̀ kó padà wálé, but ní tender age. Nǹkan tí wọ́n ń ṣe fún wa ní ilẹ̀ káàárọ̀ àjíire léde, abuse ni wọ́n pè é ní Judaism, abuse. Dẹ́ ibi àwọn àràbọ̀ wá strict débi pé tó bá wá indoctrinate ọmọ wọn, wọ́n máa pa ìwọ ń tiẹ̀ ni. Kí ló máa sọ? Wọ́n máa pa ẹ́. Nǹkan tó ń sọ, nǹkan tí Igbólabí ń sọ yìí nínú Numbers, ṣe nínú Deuteronomy 13, ẹni Mósè sọ fún àwọn ọmọ Júù yìí pé tí ẹnikẹ́ni bá gbé nǹkan tó yàtọ̀ sí nǹkan tóun ti kọ́ yín wá, tó ní kẹ́ wá tẹ̀lé God táwọn baba ńlá yín ò mọ̀, ó ní kẹ́ pa. Ẹjọ́ táwọn baba ńlá wa kí Allahu Akbar. Ṣé àwọn baba ńlá wa kí Allahu Akbar? Ṣé àwọn baba ńlá wa kí Allahu Akbar? Ṣé àwọn baba ńlá wa kí Allahu Akbar? Nígbà táwọn baba ti wá ń lọ, òkè ìpọ̀nrí wọn kọ́nà fi sílẹ̀ pé ká máa pè. Ṣebí nǹkan tó ní ká pè nìyẹn, nǹkan tó ní ká àwọn baba ńlá wa pè nìyẹn tó ń pè. Mo sọ kinní kan, mo wo fídíò ìgbà tí àwọn Mr Wisdom tó ń lọ sílùú wọn, làwọn ìlú kan di ahoro ní Kwara State. Mo ní àwọn baba ńlá wa bá àwọn tó ju bandit gbé rí. Àwọn baba ńlá tiwa, wọ́n bá àwọn tó ju bandit gbé, wọ́n bá iwin gbé, wọ́n bá àwọn ẹbọra gbé, wọ́n dẹ̀ bímọ nínú igbó ń bẹ̀. Nígbà yẹn kò síná, kò síná, kì í ṣerú ilé yìí ni wọ́n ń kọ́. Wọ́n dẹ̀ develop títí títí wọ́n fi grow, wọ́n fi grow, wọ́n fi grow. Bandit, àwọn tó dẹ̀ burú ju bandit yìí, wọn ò lè pa wọ́n. Àwọn tó burú ju bandit yìí, wọn ò lè pa wọ́n. Ibẹ̀ ni mo ti fẹ́ fún Saheed Shittu ní èsì tiẹ̀. Mi ò wá ti mo ti kúrò lórí igbó. So Saheed ló kù báyìí tí mo fẹ́ fún lésì. Saheed ló sọ, òun ló mo tiẹ̀, ó pẹ́ tí mo tiẹ̀ ti rí lórí program, ló pẹ́ tí mo ti rí tó ti ṣe show bọ̀. Ó sọ kọ́tọ̀kọ̀tọ̀ lálẹ́ yìí, ó ti má sọ kọ́tọ̀kọ̀tọ̀ ẹ̀ ti pẹ́ bọ̀. Ọ̀rọ̀ tó sọ yìí, ó nídìí kan fún lésì, ó nídìí kan fún lésì. So ti Saheed dẹ kẹ́ gbọ́n bí.
Ọ̀rúnmìlà àti Ṣàngó àti gbogbo yìí kò ní dá gbogbo yìí. Ṣé ìkọ́lẹ̀ máa sọ pé.
So ẹ ti rí pé ọmọ àlè ni Saheed, ọmọ àlè ni Saheed. Saheed ò kì í ṣe ọmọ káàárọ̀ àjíire. Bóyá ọmọ Mali ni tàbí kó jẹ́ ọmọ Senegal ọ̀ kó wá láti Sudan. Fún nǹkan tó fi bẹ̀rẹ̀ pé Ọ̀rúnmìlà, Ṣàngó, Ògún kò ní da fún gbogbo yín. Ẹjọ́ tó bá jẹ́ bàbá ńlá ẹ̀ ni wọ́n ń jò máa lè lanu gbàgbà pé kò ní da fún bàbá ńlá òun, pẹ̀lú gbogbo awakening tó ń lọ yìí, pẹ̀lú gbogbo awakening tó ń lọ yìí. Àwọn ọba kan wà nílẹ̀ káàrọ̀ ajílẹ̀ lẹ́yìn tó ń ìwà ní ìdí ẹ̀sìn Muslim, ṣùgbọ́n wọ́n bu ọ̀wọ̀ fún àwọn alálẹ̀ wọn. A dẹ̀ sì rí àwọn mùsùlùmí míì náà tó jẹ́ pé wọ́n ṣì ń kírun. Kò dẹ̀ sẹ́ni tó máa lanu pé kò ní da fún Ọ̀rúnmìlà. Nǹkan tí mi fi gba ti àfa Akeem mọ́ nìyẹn. Mi ò hate àfa Akeem, àjọṣe Yorùbá Nation, bọ̀ ńjọ́ tó ti lanu gbàgà tó pa Ọ̀rúnmìlà lọ́mọ àlè ni mo ti identify ẹ̀ pé Sudanese lélẹ́yìí, ara àwọn alábọ̀dé tájọ́ ń ṣe Yorùbá Nation lélẹ́yìí. Eléyìí ò ń ṣe ìran wa, bìkọ́ tó bá jẹ́ ìran wa, o ò ní lọ sọ pé Ọ̀rúnmìlà jọ ọmọ àlè, o ò ní jánu gbàgà pé baba ńlá ẹ̀ jọ ọmọ àlè, bìkọ́ tó bá sọ pé ọmọ àlè ni baba ńlá ẹ̀, which means pé ìwọ gan fúnra ra ẹ̀ ọmọ àlè ni ẹ́. Àbí mo parọ́? Yes, ọmọ àlè òun náà ló máa ń fọwọ́ sí júwe lé bàbá ẹ̀. Ẹ gbọ́, so that statement tí Saheed kọ́kọ́ sọ yẹn, ó ṣò pé Saheed gan fúnra ra ẹ̀ ọmọ Mali ni. Á jẹ́ pé òun gan kò mọbi tó ti wá. Bẹ́ẹ̀ ni oní kò ní da fún Ọ̀rúnmìlà, kò ní da fún Ògún. Èpè ẹ ò ní kankan ṣe. Ayé ti yẹ Ọ̀rúnmìlà, ọ̀run yẹ, ayé ń yẹ, ọ̀run yẹ. Tí ìwọ ló appreciate ẹ̀. Àwọn tó wá kó wa lẹ́rú gan tó ń gbé Bíbélì wá fún wa lẹ́ni, àwọn ọmọ wọn ló, àwọn ló ń pe Ọ̀rúnmìlà jù. Bẹ́ẹ̀ ni àwọn ìran tó yẹ pé bàbá wọn ló gbé Bíbélì wá fún wa, àwọn bàbá wọn ló kọ doctrine Christianity ní Vatican.
Àwọn Jesuit, àwọn ni Portuguese àtàwọn Spanish. Àwọn British kan ló kọ Bible, torí pé àwọn ló wá fi kó wa lẹ́rú náà ṣe important sí wa. Àwọn tó kọ́kọ́ ń control wọn, òun ni àwọn Portuguese àtàwọn Spanish. Àwọn ni Jesuit. Àwọn ìran wọn lẹ́ni wọ́n ń tẹríba fún Ọ̀rúnmìlà, wọ́n ń tẹríba fún Ògún, wọ́n ń tẹríba fún Ṣàngó. Wọ́n ń ṣe ọdún ìṣẹ̀ṣe ní Brazil, wọ́n ń ṣe ní gbogbo South America, wọ́n ń ṣe ní Australia, wọ́n ń ṣe ní Canada, wọ́n ń ṣe. Àwọn òyìnbó ló ń ṣe, wọ́n ń ṣe láwọn even gan. Wọ́n tún ní yunifásitì tí wọ́n ń kọ́. So kó wá lanu gbàgàgbàgàgbàgà ní kínní lẹ́nìí, oníṣẹ̀ṣe òun ni Minister of Culture and Tourism. Oníṣẹ̀ṣe tó jẹ́ ọmọ káàárọ̀ àjíire, òun ni Minister of Culture and Tourism ní Brazil. So kí wá ní? So tó bá wà lanu pé kò ní da fún Ọ̀rúnmìlà, ayé ti yẹ Ọ̀rúnmìlà, ọ̀run ti yẹ. So ó kàn jábọ́ ni. Ó sọ pé ọmọ àlè ni ẹ́, òun ṣe ìran Ọ̀rúnmìlà, òun ṣe ìran Ọ̀rúnmìlà. And unfortunately, àwọn bàbá yín gan darandaran, àwọn bàbá yín ò ṣe é yan gàn. That's why tẹ́ ẹ̀ kì í rí tán bàbá yín sọ. Àtijọ́ tẹ́ ẹ ti dé, ẹ̀ sọ̀tàn àwọn bàbá yín rí. Ẹ̀ attack Odùduwà, ẹ̀ attack Ògún. Mo jókòó lè ní mo rò pé yes, a bẹ̀rẹ̀ Oòduà Republic ńgbà yẹn, ẹ̀ attack orúkọ yẹn. Ọ̀rọ̀ yẹn kọ́ la fẹ́ sọ lé nìyí ẹ, torí pé gbogbo àwọn kinní yẹn, ó máa ń dàbí problem fún yín, torí pé ẹ níran, ẹ ní bàbá tẹ́ lè fi yangàn. Àwọn bàbá yín ò ṣe proud, they are not to be proud of. So ẹ lè fi so àwọn bàbá títí wá tó jẹ́ pé àwọn ló sọ yìí di èèyàn lénìí, bóyá ìbá ṣe máa ṣe wọ́n dára kiri nínú igbó rádaràda kẹ́yìn máa. Àwọn kan ṣe wà nínú igbó lẹ́ni tó ń ṣe rédèrèdè nínú igbó. Àwọn ló sọ yín dèèyàn lénìí, àwọn ló jẹ́ kẹ́ ẹ di lọ́ọ̀yà, àwọn ló jẹ́ kẹ́ ẹ di professor, àwọn ló sọ yín dèèyàn gidi tó ń fún yín nílẹ̀ pé ẹ má ṣe alárìnká mọ́, ẹ má ṣe alárìnká mọ́, ẹ wá jókòó kẹ́ ẹ settle life yín. Àwọn bàbá yẹn lẹ̀ wá lanu gbàgà tẹ́ ẹ máa ṣépè fún. Àwọn legacy táwọn bàbá ńlá yín fi ń lẹ̀ ní o, ṣùgbọ́n ó ti stop. So tó bá sọ pé kò ní da fún Ọ̀rúnmìlà, ó kàn sọ ni. Ayé ti yẹ, ọ̀run ti yẹ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Saheed o.
Ó wò ó fìrì, ó kú pi. Sẹ́yìn Yorùbá kọ́ lè máa ń sọ bẹ́ẹ̀? Níjọ́ wo ni Mùsùlùmí sọ pé ó wò ó fìrì, ó kú pi? Níjọ́ wo ni Mùsùlùmí sọ bẹ́ẹ̀?
Ṣé o rí, tó bá yẹ pé onítìjú ò ní sọ ó wò ó fìrì ó kú pi. Tán bá ń gbé orò, orò náà máa ń sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó wò ó fìrì ó kú pi. Wọn tó bá yẹ pé wọ́n fẹ́ pa èèyàn, tó bá yẹ pé orò fẹ́ pààyàn, wọn ò ní sọ pé kẹ yẹra kúrò nílùú. Wọn ò ní sọ pé kẹ wọn ò ní séde, torí ẹ orí yín ò pé. Ẹni tó bá fẹ́ pa yín sìn, tó bá fẹ́ tó ẹni tó fẹ́ pààyàn, they are doing it for your life. Àwọn baba ńlá tiwa, nígbà tó ń bá àwọn tó ju bandit gbé, orò ni wọ́n fi ń kọjú ìjà sí wọn. Bẹ́ẹ̀ ni, ajogun náà máa ń fi orò sìn kúrò nílùú. Tó bá dẹ̀ ń fi orò sìn nílùú, ẹni tó bá rí orò, ó lè má ka ọdún, torí pé àwọn ẹ̀mí burúkú tó ń jáde, tó bá kó sínú ẹ̀, ó lè pa ó lè ẹ̀mí yẹn lè kó sínú ẹ̀ kó di nǹkan míì. And to save you, òun náà ṣe máa ń sọ pé ẹ má ẹ wọnú ilé, ẹ má dẹjà. Yes, wọ́n fi orò ń fọ̀lú mọ́ ni. So tó bá sọ pé wọ́n sọ pé ó wò pé Muslim sọ pé ó wò ó fúrípin, ṣùgbọ́n kò sí gbogbo ibi tán ti ń gé orí èèyàn, aláwàkúbarù náà ń ké. So kí wá ni wá ń sọ? Gbogbo fídíò ẹ wà. Ìjọ tó ń sọ òkòlù Deborah, kínú igbe wo náà ń kígbe alákùbarù rádaràda? 2023 tí wọ́n lọ ń sọ òkòlù ààfin Ilé Ifẹ̀, aláwàkúbarù kọ́ ni wọ́n ń sọ? Aláwàkúbarù kọ́ náà ń sọ? Gbogbo ibi tó ti pààyàn ní gbogbo ibi, alákùbárà kọ́ náà ń sọ? Àwọn tó ń mú ní Ògbómọ̀ṣọ́, kì í ṣe mùsùlùmí ni wọ́n ni. So kí ló wá ń sọ? Kí ló wá ń sọ? Tó bá sọ pé ó wò ó fìrí ó kú pi, wọ́n wọ̀n nìyí ni. Tó bá dẹ̀ gbọ́, tó bá wò ó fìrí, tó bá dẹ̀ kú pi, wọ́n ló short life ẹ. It's a warning, it's a warning, it's a warning. Gbogbo àwọn àbìlù, àwọn ọ̀tá, àwọn kìíní yẹn, àwọn bàbá wa invent ẹ̀ láyé àtijọ́ ni láti lè fèsì àwọn iwin. Àwọn bàbá wa work hard láti make ilẹ̀ yẹn habitable fún ẹ̀yin aláìmoore tí wọ́n padà gbà lẹ́nìí. Ẹ wá fẹ́ sọlẹ̀ wá dilẹ̀ ajogun padà. Nǹkan tó lúwo náà ń ṣe nìyẹn o. Tí ajogun bá wá take over, ẹ jọ, àwọn bandit èèyàn ló sì dé, ẹ̀ ń kígbe ara yóò lè stand ẹ̀. Táwọn iwin bá wá dé ńkọ́? Táwọn ẹbọra bá dé ńkọ́? Táwọn iwin bá dé, táwọn ẹbọra bá dé ńkọ́? Kí lẹ fẹ́ fi kojú ìjà wọn? Because they have deleted that knowledge from you, the knowledge tó lè lò láti fi jà.
Some people came and tell you you should do so. Àwọn tó preserve ẹ̀, ó wo fìrì, ó kú pi. Kí ló rò pé kò ṣe wà peaceful? Wọ́n ń gbé orò ní gbogbo ìgbà ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé, wọ́n ń ṣe, wọ́n ń gbé orò ní láti fi lé ajogun. Tó bá dẹ̀ sọ pé ó wò ó fìrì, ó kú pi, tó bá wò ó fìrì náà, tó bá kú pi, ìwọ ló mọ̀, because wọ́n fẹ́ save ẹ náà ṣe sọ pé kó má wò ó. A kì í wò ó, èèwọ̀ ni. Wọ́n ka èèwọ̀ fún ẹni, gbogbo ìlú ló lè wọ̀ títí ẹ̀. Tó o bá dẹ̀ wò ó, tó o bá kú pi, it's on your own. Ìjà tó ṣẹlẹ̀ last time ní Israel, táwọn Júù bá wọ́n máa ń ṣèṣèdè nǹkan burúkú tí àwọn tí ìjọ tí Yahweh lọ bẹ́ orí àwọn èèyàn bíi tó lọ bẹ́ orí àwọn, wọ́n máa ń ṣe àyájọ́ ẹ̀ every year ni wọ́n máa ń ṣe ní Israel. Ṣe mọ̀ pé ọjọ́ tí wọ́n ní Yahweh fẹ́ bẹ́ orí àwọn èèyàn ní tó fẹ́ bẹ́ orí àwọn first born Israel, tó fẹ́ lọ bẹ́ orí wọn, wọ́n ní kàn fi ẹ̀jẹ̀ síwájú ilé. So ilé tí wọ́n bá ti rí ẹ̀jẹ̀ ni wọ́n máa ti bẹ́ orí àwọn èèyàn lọ́jọ́ yẹn. So àwọn Júù máa ń ṣe, wọ́n máa ń ṣe remembrance ẹ̀ ní every year. Tí wọ́n bá dẹ̀ ti ń ṣe remembrance yẹn, wọ́n máa ní kí gbogbo àwọn mùsùlùmí wọ̀nyí, wọ́n máa ní everybody ṣèdè. Àwọn nǹkan tó ń fàjà, tó máa ń fàjà, tó fi máa ń para wọn nìyẹn o. Àwọn mùsùlùmí tó ń dẹ̀ mọ̀ káwọn Júù ń ṣe orò wọn lọ́wọ́, wọ́n wá láwọn ń lọ kírun. So táwọn Júù bá pàdé, wọ́n máa pa gbogbo wọn dànù ni. Yes, òun náà ṣe àwọn nǹkan ẹ̀mí tó sọnù pọ̀. So àwọn náà ń ṣòro tí wọ́n ń ṣe. So kí ni mo sọ bọ́ títí wá kì í ṣe àwọn tó gbòòrò ló máa fi physical pa ẹ́. Ẹ̀mí ajogun tí wọ́n ń lé, ẹ̀mí ajogun tó ń dà lúrú, tó bá wọnú ẹ̀, ó lè yá wèrè, ó ṣà máa ba, ó máa ṣayé ẹ̀ rádaràda. Àná àwọn bàbá wa ò fẹ́ kórí, àwọn ò fẹ́ rùn kọ́ bẹ́yẹn. Òun náà máa ṣe pé kólúkálukú jókòó sínú ilé ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìsọkúsọ Saheed.
Ẹ̀yin ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá lẹ máa ń sọ ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin lẹ máa ń sọ pé wọn kì í rájẹ kúrò. Ẹ̀yin ní first number one kidnapper gbogbo ìgbó.
Ṣọwárí oníṣẹ̀ṣe ni kidnapper, oníṣẹ̀ṣe òun ni kidnapper. Ṣé orí ọ̀rọ̀ tó ń sọ kò make sense? Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tí máa ń ṣe propaganda? Bí mo ṣe kéré tó yìí, nígbà tí mo kéré, mo máa tẹ̀lé grandma mi lọ sóko mẹ̀sí, oko mẹ̀sí. Nígbà tí mo kéré, mo máa tẹ̀lé grandmother mi lọ sóko mẹ̀sí. Tó bá ti di alẹ́, tó bá ti di time òṣùpá, kò síná gbà yẹn, kò síná ní oko. Àwọn ilé tó máa ń kọ́ sóko yẹn, bàbá mọ́mì mi kọ́lé sóko yẹn. So ilé tí bàbá mọ́mì mi la máa ń dé sí. Mo máa ń tẹ̀lé grandma mi lọ time kòkó yẹn, máa tẹ̀lé wọn. Kò sí electricity ní ibi tí táwọn ọmọ grandma mi máa wà ń gbà yẹn. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé lantern la máa ń tàn. Ṣe nígbà tí òṣùpá bá ti dé, ìjọ́ tó òṣùpá, gbogbo ọmọdé ìta la máa ń sùn mọ́jú. Wọn ò dẹ̀ jí wa gbé rí. Tó bá jẹ́ pé wọ́n ń jí wa gbé, ǹjẹ́ máa ṣì wà láyé lénìí? Wọn ò jí wa gbé. Lẹ̀kùn ẹnu ọ̀nà ilé bàbá mọ́mì mi nígbà yẹn, lẹ̀kùn yẹn báyìí, lẹ̀kùn kékeré, lẹ̀kùn yẹn ò ga dókè, kò ga dókè. Mi kàn lè rántí description ilé yẹn mọ́ dáadáa. Bàbá mọ́mì mi ló kọ́lé yẹn, grandma mi ló dẹ̀ máa ń dé síbẹ̀. Ilé yẹn náà sì ni ẹ̀gbọ́n wọn pé first born àwọn mi ti wá dàgbà ní second born wọn. Ìgbà tí wọ́n take over oko yẹn, ibẹ̀ náà làwọn náà máa ń dé sí. Tí wọ́n bá lọ sí Mẹ̀sí, tí wọ́n bá wà ń bẹ̀, wọ́n lè wà ń bẹ̀ for 2 months. Wọ́n lè ti wá tún ṣe ọ̀ wáyà ọ̀nà ọdún àpọ́n náà táwọn èèyàn máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́ ńgbà kan kí lè má wò ó. Bọ̀ kí ni wọ́n ń gbìyànjú láti sọ ni pé nígbà yẹn, wọn ò jí anybody gbé, wọn ò jí anybody gbé. Ńgbà tó ń fún àwọn alálẹ̀, tí wọ́n ń fún wọn ní nǹkan tó yẹ kí wọ́n fún wọn, ìlú tùbà, ìlú tùṣẹ. So tó bá wá ń sọ pé wọn ò sọ pé wọn ò rájẹkù orò, wọn ò ṣe kinní kan, ẹni tó bá kọjá àyè ẹ̀ ni. Wọ́n ní ẹni tó bá fojú dorò, kí náà sọ, orò á gbé náà ni. Bẹ́ẹ̀ ni, á gbé. Bẹ́ẹ̀ ni, tí àwọn àràbò yín náà tó bá ṣe òfin yí pé kọ́ má ṣe báyìí, ẹni tó bá break law yẹn ní ilẹ̀ àràbò, kí ló máa tẹ̀yìn ẹ̀ jáde? Kí ló máa tẹ̀yìn ẹ̀ jáde? Ó wá láwọn oníṣẹ̀ṣe ní kidnapper, àwọn ló ń jíyàn gbé. Ṣùgbọ́n tó bá jíyàn gbé, tó bá ṣe ibi fún yàn, tán wá lọ, wọ́n á fi Ògún tó ṣépè fún yẹn, tó bá fi búra, Ògún máa pa ẹnìyẹn.
Tán bá jí owó àbí tẹ́wọ̀n bá ṣe nǹkan tí ò dáa, tán bá lọ pe Ṣàngó, Ṣàngó á pa ẹnìyẹn, á wá gbé nǹkan tẹ́nìyẹn jí, á gbé sí láyà. Àtijọ́ tí wọ́n ti ń fi Allah, tí wọ́n ti fi ń búra Nàìjíríà, tó ń kí ló ṣẹlẹ̀? Àwọn tó jiyàn gbé ńjọ́ sí wọ́n ní orúkọ Allah ni wọ́n ń pè. Wọ́n ní wọn lè ṣe kán má kírun, kán má ṣe gbogbo ẹ̀. So ojú ti là, ẹ lè máa tàn wá mọ́. Ojú ti là, á ti wà ní ṣe rí time tí wọ́n ń pa irọ́, time tí àwọn Róòmù fi ẹ̀sìn parọ́ gbà yẹn àti àwọn àràbó tẹ́ ń fẹ̀sìn parọ́, ó ti kọjá. Even àwọn àràbó gan, wọn ò ń pa irọ́ nínú ẹ̀sìn bí àwọn èèyàn wa ṣe máa ń parọ́ yìí. Mo relate mọ́ àwọn àràbó Muslim dáadáa. Mo tún bá ọmọ àràbó tó di atheist, kò ṣe Islam mọ́, ó ti di atheist, but UK iná bí sí, but ó ń láti sọ fún mi pé ó ní òun ò ń lọ sí Saudi o. Ó nítorí atheism tóun ṣe yẹn, tóun bá dé Saudi, ó ní wọ́n lè pa òun. But UK náà bí sí, atheist ni, atheist ni. Òun gan ló jẹ́ kí òun ló sọ fún mi pé ṣé mo rí àwọn Arab bọ́n ṣe wà yẹn, ó ní origin wọn gangan, ó ní Babylon ni, ó ní Babylon ni origin gbogbo àwọn Arab, ó ní Babylon ni origin wọn. Ó ní Arab lòun, ọmọ Arabo ni, kò lọ kíní mọ́. So wọn ń twist scripture bí ẹ̀yin ọmọ Mali yìí bẹ́ẹ̀ ṣe wá pa irọ́ fáwọn bàbá wa wípé Allah yín lọ́lọ́run tó dẹ̀ kórìíra ìṣẹ̀ṣe wa, not knowing that Allah yín kò tó ìrókò olúwéré nínú tradition wa. Mo ti ń sọ kíní, ó ti lé ní 5 years. Allah yín kò tó ìrókò olúwéré, torí pé ìrókò nínú àwọn ara àwọn ikọ̀ tán lólódùmarè rán wá sílé ayé ní ìrókò. Ó dẹ̀ sọ pé inú igi lòun fẹ́ máa gbé. Àwa ò mẹ́ni tó rán Allah, because a bá wo ìwà tí Allah ń hù, ìwà ajogun pátápátá ni ìwà tí Allah ń hù. Ẹni tó bá study Ifá, tó bá mọ Ifá, tẹ bá wo ìwà Allah, ìwà ajogun ni Allah ń hù, ìwà ajogun. Oníṣẹ̀ṣe tó bá sì rò pé Allah kó jọ́ lọ́hùn, o ò mọ Quran ló ṣe rò bẹ́ẹ̀. Ìwà tí Allah ń hù nínú Ifá, àwọn ajogun ló máa ń hù. Àwọn tí wọ́n ń pè ní ajogun, àwọn ẹ̀mí ajanilógun, òun ló ń hu ìwà tí Allah ń hù nínú Ifá. Kì í ṣe ìwà èṣù gan, kì í ṣe ìwà Olódùmarè. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ Saheed parí.
Number one kidnapper, ẹ̀yin ẹlẹ́bọ̀ yìí, ẹ jí àfa wa àkọ́dó, ẹ jí bàbá yẹn gbé, ẹ jí apálára gbé.
Proof wo ló ní pé oníṣẹ̀ṣe jí àáfàá àkọ́dọ̀ yín gbé? Kóòtù wo lẹ lọ? No, proof wo ló ní pé àwọn oníṣẹ̀ṣe ló lọ jí àáfàá yín gbé? Àbẹ́ ẹ̀yin lẹ jí ara yín gbé? Ẹ̀yin kọ́ lẹ ń jíra yín gbé ni? Ẹ̀yin lẹ ń jí ara yín gbé. Gbogbo ẹ̀ là ń rí lórí kinní. Tọ́wá ní wọ́n jíyàn gbé, ayé ìgbà kan gbàtà kéré, ìṣẹ̀ṣe náà máa ló jíyàn gbé. Nígbà yẹn wọn lá àwọn babaláwo tún ti jíyàn gbé o. Ìgbà tí social media dé, títí kan bíi 5 years ago, Aláròyé ṣì ń parọ́. Kíni Aláròyé ń parọ́, BBC Yorùbá ń pa irọ́. Tó bá mú àwọn boys yẹn, wọ́n á ní Kàbírù làwọn, Sùmọ́nù, ẹjọ́ àwọn Rasaki, gbogbo àwọn orúkọ yẹn ni wọ́n ń jẹ́. Wọ́n dẹ̀ máa láàfáà làwọn táwọn kéwú. Ṣùgbọ́n tí BBC bá máa report, BBC á ní wọ́n ti mú babaláwo. Ẹ wò kan náà gbà yẹn, baálẹ̀ ìlú yẹn, nígbà tó máa ṣe interview fún, ojú ti baálẹ̀ yẹn torí pé Muslim ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí bóyá Michael àti orúkọ kan bá orúkọ Muslim àti orúkọ Muslim, àwọn mẹ́ta ni o. Ó ní babaláwo ni wọ́n. Mo ṣe show fún baálẹ̀ yẹn gbà yẹn, baálẹ̀ yẹn ní side Ogun State. So gbogbo eléyìí tó ń sọ yẹn, everybody ló mọ̀. Ẹ̀yin lẹ̀ ń jíra yín gbé, ẹ̀yin lẹ̀ ń ṣe kí ni, lẹ̀ ń jí ara yín gbé. Àwọn baba ńlá wa, wọn ò ná pépà débi tí wọ́n ti fẹ́ ṣoògùn owó. Ẹ jọ, báwo lọ̀rúnmìlà ṣé nǹkan tó owó, nǹkan tó Ọ̀rúnmìlà ọ̀nà ló fẹ́ ní kán kọ́ wọn lówó tó máa fi ṣe ni? Wọ́n ti ń pa irọ́ gan sí o. Mo rí traditional movie kan tí èèyàn kan lọ ṣoògùn owó nú ẹ̀. Irú oògùn owó wo? Ṣé àwọn bàbá wa ná pépà? Òyìnbó ló kó pépà wá, ẹyọ owó ni wọ́n ná. Kí wọ́n fẹ́ máa ẹjọ́ tẹ̀wọ̀n bá lọ ṣoògùn ẹyọ owó, bó ló fẹ́ kó sí? Ibo ló fẹ́ kó ẹyọ owó sí? Ẹjọ́ ẹ torí Ọlọ́run, ṣé ẹyọ owó yẹn á máa dà ní? Á máa dà ṣùrùrùrùrùrùrù. Ẹ Ẹ̀yin la lálùjọ̀nú, ẹ̀yin lẹ ká àlùjọ̀nú dé. Àwọn àlùjọ̀nú yín gan ló ń dà lúrú báyìí. Yes, àwọn àlùjọ̀nú yín, àwọn ló ń da ìlú rú káàkiri. Ẹ̀yin lẹ́ invoke àwọn jinn, àwọn ẹ̀mí kẹ̀mí, pẹ̀lú àwọn orúkọ burúkú, orúkọ burúkú. Àwọn orúkọ míì wà tí Allah ń jẹ́ tó yẹ pé orúkọ burúkú gidi ni, tó yẹ pé orúkọ jínù. Gbogbo kínní ló ti wà online, ẹ má máa tàn wá mọ́. Àwọn ìwé tẹ̀ ń kà, àwọn orúkọ burúkú, àwọn orúkọ àwọn jínù tó jẹ́ pé ìmí ẹ̀jẹ̀ èèyàn ló mu, òun ni ẹ máa pè nítorí àwọn nǹkan míì tẹ́ fẹ́. So àwọn jínù yẹn á máa wá kó sínú àwọn èèyàn láti máa ṣe bí, láti máa ṣe nǹkan tí ò dáa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé most of àwọn tẹ́ máa rí tó máa mú, àwọn Muslim ni wọ́n. Kí ló fà á? Àwọn jínù yẹn ló ń wọnú wọn. Àwọn jínù tí wọ́n ń pè, òun ló ń ba ayé wọn jẹ́. Ẹ jẹ́ kí n sáré gbọ́rọ̀ ẹ̀ parí.
Abẹ́ gbàgbé ni ẹ wá máa sọ pé àwọn mùsùlùmí ní apààyàn, àwọn mùsùlùmí ní kidnapper, kò ní já fún pé ẹlẹ́bọ lẹ Yorùbá lẹ́nu pé.
Kò ní dáa fún wa ẹlẹ́bọ Yorùbá. Ìwọ náà ẹlẹ́bọ Saudi. Sórí ẹ̀yin Muslim ẹ̀gọ̀, reason ni pé ẹ̀gọ̀ gan. Ẹ máa pe oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ. Number one, polytheist. Ìgbà tó máa ẹ wò, mo ní Quran, mi ò dẹ̀ ní jù sọnù. Ó ní I get Quran. See, I get Quran, I no go throw this Quran away. Ìgbà tí mo ka Quran yìí, tí mo kà á bí ọdún bíi 6, 7 years ago, òun ni mo mọ̀ pé irọ́ yóò ni mo mọ̀ pé bísíbì láì Rahman Rahim yí pé bàbá ńlá irọ́ ni. Ìjọ yẹn ni mo ti mọ̀ pé ọmọ àràbó ló translate Quran tó wà lọ́wọ́ mi. Arab man, ọmọ Saudi Arabia, òun ló tán bí sí Europe, tán bí sí Europe, tán bí sí England, òun ni wọ́n tra òun ló translate Quran yìí. So ó ọmọ Arabu, àràbó ni tó gbọ́ èdè ẹ̀. It's just like kọ́mọ ọmọ kí ẹ understand nǹkan tí mo sọ ń sìn. Òun ló translate ẹ̀ sí English. Kò yàtọ̀ sí irọ́ tí wọ́n translate lọ́dọ̀ wa, tí wọ́n translate lọ́dọ̀ wa wípé wọ́n rọ́bà àjọkẹ́ ayé kan, ọba àṣàkẹ́ ọ̀run. Kò sí. Kí ni mo sọ ni pé ẹ máa gbọ́ o, ẹ máa kà á sí o. Ìyẹn bísímìlà ìràmọ́ rahim o. Irọ́ tí wọ́n ń pa o, irọ́ tí wọ́n ń pa o, irọ́ tí wọ́n ń pa. Ìjọ ẹ̀ mo ti mọ̀ pé lámbà òun ni gbogbo ẹ̀. Ó ní "Praise be to Allah, Lord of the world, the beneficent." Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jàjọkẹ́? The merciful. Allah, wọ́n ní pé beneficent jẹ́ ni pé ẹni tó máa ń ṣe bí beneficent, àwọn èèyàn rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀. Ṣe mọ̀ pé wọ́n á ní beneficiary, pé nǹkan tí èèyàn ò deserve ló fún yàn. Bọ́n ṣe pọ́n àlà wọn lé nìyẹn. So wọ́n ní the merciful, aláàánú. Èmi Allah ò láàánú, wọ́n kàn lè kọ́ síbẹ̀ ni. Kò sí àánú ẹyọ kan lójú Allah. Master of the Day of Judgment, ìyẹn threat nìyẹn. Allah ò lè judge. Even gan nínú Quran, ó níbi tí Allah tún ti sọ pé àwọn kan wà pé Olúwa wọn ló máa judge wọn. You alone we worship alone. Fún àwọn mùsùlùmí ni, kì í ṣe fún èmi. So kí ni mò ń tà láti sọ ni pé wọ́n ní pé praise be to Allah, ẹ fi ìyìn fún Allah, Lord of the world, I be beneficent and the merciful. Kí táwọn kí náà kọ sínú Kùránì Yorùbá? Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àṣọkẹ́ ọ̀run. Ẹ jọ̀ọ́, ṣé irọ́ kọ́ nìyẹn? Ẹ jọ̀ọ́, ṣé irọ́ kọ́ nìyẹn? Ẹ jọ̀ọ́, ṣé irọ́ kọ́ nìyẹn? Báwo ni beneficent àti merciful, báwo ló ṣe di àjọkẹ́ àti àṣàkẹ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, báwo ni beneficent àti merciful, báwo ló ṣe di àjọkẹ́ àti àṣàkẹ́? Ẹ wá rí i nígbà tí Muhammed ń sọ̀rọ̀, ó ní Allah ní pé kí àwọn mùsùlùmí Mẹ́kà kí wọ́n do away from àwọn polytheist tó wà ní Mẹ́kà. Àwọn polytheist tí wọ́n dẹ̀ ń sọ ni pé àwọn tó ń sin nǹkan míì lẹ́yìn Allah. So tó bá jẹ́ pé Allah ni the supreme creator, wọn ò ní sin nǹkan míì lẹ́yìn ẹ̀, because the creator of the universe, gbogbo òrìṣà tó wà ní ayé, they are subjected to the creator of the universe. Gbogbo òrìṣà tó wà nílé, àwọn sọ nínú Ifá pé àwọn òrìṣà kan wà tí wọ́n gbéraga, tí wọ́n sọ pé àwọn àti Olódùmarè wọ́n ti di category kan. Ó lè jẹ́ ara wọn ní Allah tó sọra ẹ̀ di Ọlọ́run, tó sọ pé òun ni òun dá ayé àtọ̀run.
Tó ń gbéra wa sọ pé kò sọ Ọlọ́run mọ́ páwọn ni, ó lè jára wọn ní Allah bọ̀. Gbogbo gbogbo òrìṣà tó wà nílé ayé pátá ló wà subjected sí creator of the universe. So kí là ń gbìyànjú láti sọ ni pé ẹ wá rí i pé àwọn tó wá pè ní polytheist yẹn, wípé kí wọ́n pa wọ́n torí pé wọ́n is just like lọ́wọ́ sí kéèyàn kankan di lọ́jọ́ kan kó sọ pé kí gbogbo gbogbo káàárọ̀ àjíire báyìí pé kó máa bọ Ṣàngó, pé gbogbo àwọn tí ò bá ti bọ Ṣàngó, ókè ṣe rí pé àwọn Ọ̀yọ́ ń sìn, wọ́n yan Ṣàngó láàyò. Kì í dẹ́ ṣe gbogbo Ọ̀yọ́ ló ń bọ Ṣàngó, ló fi Ṣàngó ṣe main, but a rí pé àwọn ọba Ọ̀yọ́, Ṣàngó ni wọ́n ń ṣe jù. Ìyẹn tó yẹ pé tọ́ba Ọ̀yọ́ bá fẹ́ jọba gan, ó gbọ́dọ̀ ṣòro Ṣàngó. Kí ọmọ Ọ̀yọ́ kan kó wá dìde, kó wá ní ilẹ̀ wa o, gbogbo wa gbọ́dọ̀ máa ṣe Ṣàngó, pé ẹni tí ò bá ti ṣe Ṣàngó, kó wọ́n pa á. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Allah, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Islam ṣe rí. Kó wá ní Ṣàngó o, òun ló dá gbogbo ayé àtọ̀run o, gbogbo ẹnikẹ́ni tí ò bá ti wá foríbalẹ̀ fún Ṣàngó o, ẹ máa pa. Ẹ pọ̀ lọ́bàtálá, ẹ pọ̀ lógún, ẹ pa ọlọ́ṣọ́ òṣì, ẹ pọ̀ lọ́ya, ẹ pọ̀ lọ́ṣun. Nǹkan tí wọ́n ń pè ní polytheist nínú Quran nìyẹn, kò ń ṣe ẹbọ. Torí lè ní mi ò mo ìwọ tó gbé London, ìlú òyìnbó ló gbé o, London ló gbé o, ṣùgbọ́n ò jẹ́ kí London yẹn ò jẹ́ kó pass through ẹ, because kí ni wọ́n ń pè ẹbọ ní English? Torí you can speak English. Ẹbọ ni wọ́n ń pè ní sacrifice. Ṣé ìṣẹ̀ṣe túmọ̀ sí sacrifice ni? Ṣé ìṣẹ̀ṣe, ṣé ó túmọ̀ sí sacrifice? Àbí nínú Islam wọn ń ṣe sacrifice? Ẹ̀yin náà ò kí ń rúbọ ni? Kí ni wọ́n ń pe ẹbọ ní èdè Àràbó? Kuban, kubana, kuban. Ẹ̀yin náà ń ṣe. So ẹlẹ́bọ lẹ́yìn náà, everybody ló ń ṣẹbọ. So sábà tẹ bá po oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ, máa ń wò yín bí ẹni tó rí yín ò pé ni. Tẹ bá ní àlà kórìíra ẹbọ, gbogbo nǹkan ní àlà fẹ́ràn ṣùgbọ́n kò fẹ́ràn ẹbọ, mo máa ń wò yín bí ẹni tó rí yín ò pé ni, because tó rí yín bá pé, àlà gan ní ayé tá a wà yìí, mi ò rẹ́ni tó jẹ ẹbọ tó àlà. Ẹ mọ iye àwọn tó ń pàgbò fún àlà tó bá ń ṣe ọdún iléyá, èrò tó ń pa àgbò ní ayé yìí, wọ́n á tó 1 billion. Bẹ́ẹ̀ ni, ta ló wá jẹbọ jù ní gbogbo ayé ìtàn tó ń pa àgbò fún Allah? Wọ́n máa tó 1 billion. Ta ló wá jẹbọ jù? Ta ló jẹ ẹbọ jù? Ta ló jẹbọ jù? Ẹ wá máa pe oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ torí pé ọpọlọ yóò ṣiṣẹ́. Oníṣẹ̀ṣe ẹ máa pè lẹ́lẹ́bọ, ọpọlọ yóò ṣiṣẹ́, ẹ mọ̀ túmọ̀ ẹlẹ́bọ ni. Oníṣẹ̀ṣe ló nílùú ẹ̀. Ìṣẹ̀ṣe, nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe ni pé nǹkan tí a ti ń ṣe ní ìlú, this is who we are, our identity, nǹkan tó ń fi sílẹ̀ fún wa, ìṣe àti ìṣe ìlú wa, that is it. Wá láyé àwọn ẹlẹ́bọ, ayé àwọn ẹlẹ́bọ, ayé ẹlẹ́bọ, ayé àyàn ẹ̀yin gan ń ṣépè fúnra yín torí pé ayé tí yín gan máa bàjẹ́ torí ẹlẹ́bọ ni yín. Bẹ́ẹ̀ ni, oní kò ní yẹ ẹlẹ́bọ, ara ẹ̀ gan gbé ṣépè, ó gbé ara ẹ̀, ó gbé ṣépè torí kò ní yẹ gbogbo yín papọ̀. Gbogbo ẹ̀yin ẹlẹ́bọ àjèjì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rú ẹbọ àjèjì, tá a bá gbé yín ṣépè sí, wọn kàn máa kàn wọ́n family wa ni. Tó ẹ jẹ́ ká dákẹ́ síbẹ̀. Àbá ní gbogbo ẹ̀yin ẹlẹ́bọ àjèjì, kó má ìragbá fún yín bọ̀, a sì láwọn ẹbí náà tó ń sì bá yín rúbọ àjèjì yìí. So US Imam, ìwọ ni last person. US Imam, ó ní high blood pressure, ó yẹ kó o mójútó health ẹ. Mo wo o like, mo rí pé o luko gan, o dẹ̀ like interview, o máa ń like kọ́ máa BBC máa béèrè question lọ́wọ́ ẹ, kó máa ro ẹjọ́ ọgọ́ta dọ̀tí. Ìgbà tó ní 2023, o ò lè parí case tó bẹ̀rù bẹ̀rẹ̀, o padà dákú, Ọlọ́run ló yọ ẹ́. Ìgbà yẹn ló yẹ kó ti kúrò wà. Mo rí lẹ́yìn náà ni wàá ṣáà máa jà, wàá máa jà, wàá máa jà kiri, wàá máa jà kiri, wàá máa jà kiri. Ó yẹ kó lọ mójútó health ẹ ju pé kó máa jà fún àlùkùrán. Tó bá jẹ́ pé lóòótọ́ Allah yín yẹn ní agbára, ẹ jẹ́ kí Allah yín jà fúnra ẹ̀. Ṣebí ẹ sọ pé Quran, téèyàn bá tọ̀ sí àbí téèyàn bá ṣe, èmi ò, mi ò Quran èyí lèyìn sìn Quran yìí. This Quran, it was a gift to me. Èmi ò tiẹ̀ rà anyway, gift ni wọ́n fún mi ni. Nígbà yẹn mo sọ pé mo need English Quran, mo need English Quran, mo fẹ́ study. Èmi ò pé mo mọ̀, mi mọ̀ kó tiẹ̀ máa padà tú mi sílẹ̀ ni. Mo fẹ́ study. Ìgbà yẹn mo ṣì ń like Islam.
Mo ní mo fẹ́ study, mo fẹ́ study, mo fẹ́ study. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní kà báyìí, tí mo wá ka Sura Albakora, tí mo ka gbogbo bí Allah ṣe sọ pé òun lòun máa ń wípé òun lòun máa ń òun lòun máa ń òun lòun máa ń òun lòun máa ń. Ẹ máa gbọ́ irọ́ táwọn Muslim Yorùbá máa ń pa ò, tán máa ní pé Ibrahim pé mùsùlùmí ni o. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o, nínú Albakora lélẹ́yìí o, nínú Aláwò Bakora, ó ní the Jewish tribe once paramount in Yathrib had not very long before the coming of al-Islam. Kí Islam tó dé. So Quran recognize pé Islam new. Àwọn Muslim Yorùbá, wọ́n máa ní pé Islam ti wà látàyè Ádámù. Ṣe rí báwọn ará Mali ṣe máa ń purọ́? Quran lélẹ́yìí o, eléyìí ò ń ṣe orí, kò ń ṣe orí social media. This is Quran. This Quran, ẹni tó translate ẹ̀ ní Dr. S. M. Blecher. Òun ló translate alukurani yìí. Mohammed Blecher, òun ló translate ẹ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé the meaning of ó ní explanatory and translation by Mohammed Maduke Pakta with a brief index of subject. So kí la ń try láti sọ ni pé ọmọ Saudi Arabia ló translate ẹ̀. Ó ní pé ó tún sọ yí pé Islam dé new, ó bá Christianity ńlẹ̀ ni. Kí là ń sọ? Ó bá Christianity ńlẹ̀. Ṣùgbọ́n ẹ̀rí táwọn ará àwọn ọmọ àwọn onírọ́ ní ọ̀dọ̀ wa, wọ́n máa ní pé Islam wọn á ló ti wà, pé òun gan ni kíní ń ṣe, kí lorúkọ ẹ̀, Ibrahim, wípé ẹ̀sìn Adam àti Eve òun ni. Bọ̀ tó wà níbà, wọ́n ní ó nínú Quran ló wà o. Ó ní the Jewish tribe owns, wọ́n ní pé the Jewish tribe owns paramount in Yarib are not yet long before the coming of Islam. Wọ́n sọ pé àwọn Júù yẹn, wọn ò tí ì pẹ́ kó tó di pé Islam dé, be reduced by pagan Arab tribes and hordes. Kò sáà èmi mo máa kí bíbá yìí. Okay, ó ní Kwaza, each Jewish tribe becoming advent of one of the other, but they have preserved sort of intellectual ascendancy owing to their possession scripture and their fame for occult science. Science ni wọ́n kó tẹ́ bá ẹ mọ̀ nǹkan tó ń pè ní occult lẹ́nìí. Science ló ń jẹ́ occult ní Latin. Àìgbọ́ èdè, I am a scientist lẹ́nìí. Science ló ń pè ní ancient occult knowledge. Ṣe rí pé nínú Quran náà ti kọ occult báyìí? Ó ní they are preserved a sort intellectual owing to their possession of the scripture and the fame for occult science. The pagan Arab consulted their Arabics on occasion and praying heed to what they said before the coming of al-Islam. Kí Islam tó dé. Ẹ tún máa wo, ó ní these Jewish rabbi are often threatening them to when they came to Jew will destroy the pagan Arab in the Halal. So plainly they describe the coming of prophet that pilgrim from Yathrib recognized the prophet when he addressed them in. So kí ni mo try láti sọ ni pé this book, this mo ó tún sọ, mo máa mo bóyá mo mọ̀ mark ẹ̀ torí mo pé mi mo yá mo ẹ rí pé mo ṣe kinní ẹ̀mí báyìí. Ẹ rí pé ó pẹ́ tí mo ti ka Quran yẹn last, ó ti fẹ́ tọ́dún 2 gan, mo kàn wá jáde nínú ni. Ó ní, but the Jewish idea of a prophet was one of will give them dominion, who will make them brothers of every pagan Arab who choose to accept an Islam. Ẹjọ́ tó wáyé pé Islam ti wà, ǹjẹ́ àwọn Arabu á máa ṣe pagan? Ṣe ti rí pé Islam lè ní nǹkan tó yá àwọn èèyàn ni pé Catholicism, Muhammad bring new renovation, ó jí Catholicism, ó jí culture Jew, ó wá mix ẹ̀ mọ́ paganism àwọn Arab tó ń ṣe nílé bàbá ẹ̀, òun ni Islam. So Islam tí USB imam dẹ̀ torí ń jà yìí, torí pé ẹ lógún, ẹ̀yin tó yẹ kẹ́ padà lọ sí Mali àbí kẹ́ lọ Senegal, kẹ́ lọ wádìí ara yín, kẹ́ lọ bèrè nǹkan tó ń ṣe ilé bàbá yín, kẹ́ padà síbẹ̀ káyé yín lè dáa. Ẹ di ajá tí ò ní rù.
Ajá tán bá ti gé ìrù ẹ̀, orí ẹ̀ kì í pé. Òun ni ò jẹ́ kó rí yín gbogbo yín pé. Ó yẹ kẹ́ ẹ lọ Senegal, kẹ́ ẹ lọ tún lé bàbá yín ṣe, kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ lọ ṣe rí ilẹ̀ Ìlọrin tẹ́ sọ pé ilẹ̀ yín yẹn, àwọn òòṣà ló níbẹ̀. Òòṣà ló àwọn àbí ìṣe fáná fi tẹ̀ lọ́rin dó, ifá náà fi Quran tẹ̀ lọ. Ìbáwo kẹ́ change history, reality cannot change. Òòṣà náà fi ifá náà fi tẹ̀ lọ́rin dó náà, ifá náà fi tẹ̀ Ìlọrin dó káwọn ará Ìlọrin tó ṣe, káwọn bàbá wa tó ṣe yín lórí láti gbà yín. But irrespect, yẹ̀yàn dúdú jọjọ ni gbogbo Africans jọjọ ni wá. Africans ni gbogbo wa. Ayé àtijọ́, àwọn Africans ò kógun jara wọn. Ìgbà tí ẹ̀sìn àjèjì dé ni àwọn Africans bẹ̀rẹ̀ sí bára wọn jà. So US imam, padà lọ sí orírun ẹ, kò yé ṣẹrú. Ṣé orí ẹrú tó lóun ṣe yẹn, tó bá lọ sí Mẹ́kà, wọ́n bá bí ẹ dá kó toast ọmọ Mẹ́kà tó bá ní sọ̀rọ̀ kò pa ẹ́. Lọ síbẹ̀, ìlú táwọn tó choose tó lóun defend ni o. Lọ sí ìlú yẹn, kó lọ toast ọmọ Saudi tí wọn bá ní sọ ẹ́ lóko pa. Kó toast ẹ̀ pé kó ṣe girlfriend yẹ, tó wọn bá ní sọ ẹ́ lóko pa. Talk less of kó fọmọ Saudi lóyún. Wọ́n máa sọ ẹ́ ní òkò, wọ́n á bẹ́ orí ẹ ní Saudi dànù ni. Wọ́n á mú, wọ́n á bẹ́. Tán bá dẹ̀ ń bẹ́, wọ́n máa ṣe àláwá kúbáàrò. Ojoojúmọ́ náà bẹ́ orí àwọn èèyàn Saudi di dọ́là. Wọ́n á bẹ́ orí ẹ, wọ́n á máa ṣe àláwá kúbáàrò. Then number two, àwọn Saudi tó jẹ́ pure Arab, wọn ò ka èèyàn dúdú kankan sí Muslim gidi. Àwọn àràbó gan, wọ́n kàn ń lórí yíyin tó ń gba owó, wọn ò ka èèyàn dúdú sí Muslim. Wọ́n believe pé àwọn èèyàn dúdú pé wọ́n sì pé wọ́n kàn syncretize Islam sínú àṣà àtìṣe wọn ni. Wọ́n dẹ̀ believe pé èèyàn dúdú lè ní nítorí àtijẹ la ṣe ń ṣe Muslim. Wọn ò believe pé nítorí bóyá a fẹ́ lọ sí àlùjọ́nà kan, ìranù kan la ṣe ń ṣe ẹ̀sìn Muslim. Wọ́n believe pé nítorí pé nǹkan ta fẹ́ jẹ, báwọn Saudi, àwọn Arab, àwọn àràbó gangan gan bọ́n ṣe ń mú wá nìyẹn. Bọ̀ nítorí pé owó táwa náà ń bá wọn pa, tourism, gbogbo ẹ̀, so wọ́n gba everybody láyè láti ṣe, but wọn ò ní respect fún yín. Bí ẹ ṣe wà yẹn, tó máa ń sá yín bí ẹran, bí ẹja, tó máa ń sá yín yẹn. Ṣé wọn pé tí àwọn Chinese tó bá lọ, ó ní bó ṣe máa ń, ó ní ó láyè tó máa ń fi wọ́n sí bẹ̀, torí pé àwọn yẹn ṣèbá àwọn yẹn ló wá ń bá wọn develop, wọ́n bá wọn Chinese, wọ́n bá wọn ṣe business. Ẹ̀yin beggar ni wọ́n ń pè yín. Ibi tó rí gbogbo yóò pé sí, owó tó yẹ kẹ́ fi bẹ̀, tó yẹ kẹ́ fi invest, kẹ́ fi ṣe nǹkan, ẹ̀ tún máa kó, ẹ̀ máa kó lọ Mẹ́kà. Ẹ̀ kó 8 million, ẹ̀ kó 10 million lọ Mẹ́kà. Ẹlòmíì á dé, á máa wá jẹ gbèsè. Mo rántí ìgbà táwa kéré, tó o Mẹ́kà ò tiẹ̀ tí ìwọ̀n tó yẹn. Àwọn ìyá kan tó ń tajà ń gbà yẹn, àwọn ìyá yẹn á lọ gbàjọ, wọ́n wá lọ Mẹ́kà. Tó bá wá lọ Mẹ́kà, tó bá dé, àwa náà mùmú gbà yẹn. Tó bá ti ń bọ̀ bọ́jọ́, tó bá ti ń bọ̀ báyìí, gbogbo àná àlọ́ máa jó nílé ọba, torí ojúde ọba náà máa dé sí. Ee, káàríkà rẹ òye, báàríkà rẹ alájà tó rè Mẹ́kà tó bọ̀, báàríkà rẹ, báàríkà rẹ Alájì tó rè Mẹ́kà tó bọ̀. Bá wọ́n wá fi eyín gold séyín, wọ́n wá dé kíní fìlà orin kan báyìí, wọ́n á dé sórí. Gbogbo àná àlọ́ máa rèdí, àlọ́ máa rèdí. Ẹlòmíì máa fi ọdún 2 á fi san gbèsè. Ẹlòmíì á fi ọdún 2 san gbèsè. Ee, jàreye lágbájá, torí Ọlọ́run o, Mẹ́kà yìí mi lọ yẹn mọ̀rìrò san, àwa tún máa gbàwìn nítorí pé ó lọ yá owó alájẹṣẹ́kù pẹ̀lú interest ló fi lọ Mẹ́kà, just pé wọ́n fẹ́ kọ́kàn lè pé lálàájì àbí kàn pé lálàájà. Ẹ̀ ń waste owó. Ẹ fẹ́ lọ sí heaven, ẹ fẹ́ lọ, kò dẹ̀ heaven tẹ fẹ́ lọ. Àwọn tó fẹ́ kó yín lọ sí àlùjọ́nà nílé ayé, wọn ò regard yín, wọn ò fún yín ní citizenship nílùú wọn, wọn ò fún yín ní citizenship nílùú wọn. Àwọn Syria tó jọ wọ́n, àwọn Afghanistan tó jọ wọ́n, ṣe bí ilẹ̀ Saudi náà ti train àwọn ọba, àwọn olójà, àwọn Afghan yẹn náà, àwọn olójà last time yẹn, àwọn Taliban, àwọn Saudi náà ló train wọn. Ìgbà tí wọ́n da ìlú yẹn rú, àwọn Saudi ò fún wọn l'asylum.
Wọn ò fún wọn ní asylum. Wọn ò fún Syria l'asylum. So ẹ̀yin tẹ́ ẹ̀jọ́ wọn ṣẹ́yìn náà máa fún l'asylum? Ìgbà tí wọ́n da South Sudan rújọ́ sí, wọn ò fáwọn South Sudan l'asylum. Ṣé ọpọlọ gbogbo yóò lè ṣiṣẹ́ ni? Ṣé ọpọlọ yóò lè ṣiṣẹ́ ni? Tó wá jẹ́ pé ìjà Quran lè máa jà ní èjì tá a wà yìí, pé èèyàn kan, èèyàn kan, èèyàn kan ó gbé kinní, ó gbé ẹbọ sórí Quran. So tó bá gbé ẹbọ sórí Quran tó sọ, kí ló dé tí mo tẹ̀ ṣe kábìbà yìí? Á ní message tó wà níbẹ̀ tí mo ṣe. Ó pẹ́ tí mo ti ka Quran yìí o, tí mo ti ṣí Quran yìí bá ti fẹ́ tọ́dún 2. Ó ti pẹ́ tí mo ti kà. Mo máa ń kà á gan gbà kan. Ó kéré pé Súra Ibrahim lélẹ̀. Mo máa ń kà á gan gbà kan, mo máa ń kà á gan. So mo lọ wá jáde ni pé kẹ́ lè mọ̀ pé èmi gan ní Quran. Mo ní, I get Quran o, me, I get Quran. Eh? So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé téèyàn bá gbé ẹbọ, tó bá gbé sórí Quran pé ẹ̀sìn ìmọ̀lé ti parẹ́, so ẹ wá gbé lọ sí court. Nàìjíríà, ní Nàìjíríà kò sí freedom of religion, kò sí freedom of speech. Ìwé lásán ni Quran, ó lè jó anytime. Paper ni, paper ni, ó lè jó. It can be burnt, it can, wọ́n fi wọ́n recycle ẹ̀. Àwọn Saudi gan recycle ẹ̀. Àwọn Saudi kẹ eléyìí sìn Èkó lọ, UK náà ti print eléyìí. UK bíbá náà ti print eléyìí. UK tó ti print ẹ̀ ń bíbá yìí gan, gbogbo àwọn leftover wọ́n máa recycle, recycle ló máa lọ. Àwọn Saudi gan tó ní wọ́n fi ń ṣe toilet roll. Wọ́n fi ń ṣe toilet roll. Ìlú kan wà tán ti ń ṣe Islam, mo ti gbàgbé country yẹn sìn, ṣé Indonesia ni? Ó rẹ̀ pé Indonesia tán ti gba Islam gan. Nígbà yẹn wọ́n ní toilet roll wọ́n, Kùránì wọn ni wọ́n dájọ́ tán fi ṣe toilet roll. Kùránì òun náà dájọ́ tán fi ṣe toilet roll. Kùránì náà dájọ́ tán fi ṣe toilet roll. Ṣé ó yẹ kẹ́ lọ arrest wọn bẹ̀rẹ̀ pé fi Kùránì ṣe toilet roll? Ìjọ wo la fẹ́ kúrò nínú ẹrú ọpọlọ? Ẹ la fẹ́ kúrò lẹ́nu ẹrú ọpọlọ? US imam, ìwọ tó tún ní high blood pressure, o ò lè o. Ìgbà tẹ́ ẹ bá Ta ni Ọlọ́run ṣe case last time, ẹ̀yin lẹ lé gbogbo àwọn olówó Èkó, Ta ni Àkànbí ọlọ́ba, gbogbo àwọn tó ń dì pẹ̀lú ní CMS bàbá táìmì ni gbogbo wọn já dànù. Ọ̀pọ̀lọpọ̀ ló já dànù. Gbogbo àwọn tó ń dún lórí íńtánẹ́ẹ̀tì ń sìn, ẹ tún fẹ́ lé àwọn èèyàn kọ́sà, àwọn èèyàn máa tún kúrò. Ẹ nírònú ni. Ẹ nírònú kẹ́ pé tí yóò ju ojoojúmọ́ ó ń lọ kóòtù kó ṣáà máa interview ẹ. Èmi ni èmi barrister US mọ́ọ̀mù, èmi ni lè mọ́mù US, US lè mọ́mù. Ó like ẹ attention seeker, kó máa interview ẹ. Ìwọ tó ò ní health, tó yẹ kó tọ́jú ara ẹ kẹ́mi ẹ lè gùn lòun fúnra ẹ. Ìwọ tó ní high blood pressure, tó ní high blood pressure, tó yẹ kó lọ, tó yẹ kó kọ́kọ́ mójútó health ẹ, wọ́n ṣe interview ẹ gan, ó look sick, ó look dull nínú interview yẹn, ó look healthy yet. O ò ní ronú, o ò ronú pé tó bá kú lè ní pé ìyá máa jà àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ. I'm sure, I know you are still gonna have àwọn ọmọ tó need help. So o rò pé tó bá kú, ṣòro pé àwọn àfa ẹgbẹ́ ẹ ṣòro kan máa ní time fáwọn ọmọ ẹ? Ẹni tó kú ló gbé, tẹni tó kú òun ló gbé. Ẹni tó kú, ẹni tó wà láyé ni. Ìgbà tá a bá dẹ̀ wà láyé, òun la máa ń du ẹ̀mí life wa. Òun mo ṣe ń sọ lánàá gbà tí Olúwo ń sọ pé àràgbé láyé. So àràgbé láyé ni pé ìgbà téèyàn bá ti lọ rúbọ, ṣé yẹn náà pè láràgbé láyé? Ẹbọ, oúnjẹ tó ń jẹ, ẹbọ ló ń rú. Tó o bá rúbọ ẹnu, kó o fún ẹnu ní ẹbọ títí ẹ, o ò lè live. Ò ń bọ ẹnu, kó tó ń pè ní ẹbọ nìyẹn. You need money to look after yourself. So if you don't look after yourself, You can die. So ìwọ US imam tó yẹ kó tọ́jú ara ẹ, tó yẹ kó tọ́jú ara ẹ, kó rí olórí, kó má bàa gbà ṣe ẹ ṣe, wàá gbé nǹkan tó yẹ kó gbé sórí, wàá gbé sórí, wàá gbé sórí. Ayé ti lajú ju gbogbo ilé yìí. Ayé ti ṣe kí ni, ó ti lajú. A rí fídíò ọmọ àràbó gan tó jó Quran, ọmọ àràbó gangan gangan gan, ó ń wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń debunk Islam. Ọmọ ilé ọba ní, ọmọ ilé ọba Saudi ni, ó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń debunk Islam látijọ́. Àwọn Saudi gan ò lọ gbé, ó sá lọ sí Amẹ́ríkà. Ọmọ ilé ọba is a royal family, Arab royal family ni, tó dẹ̀ ń debunk Islam látijọ́ yìí. Àwọn royal family ò lọ gbé náà. Àbọ̀mọ tí wọ́n ní, àbọ̀mọ wọn kọ́, àbí ṣèbóyẹ kán lọ gbé, àbí kán ti pa family wọn ni. So ẹ̀yin gbàràn mí dẹlẹ́rù. Gbàràn mí dẹlẹ́rù òun là ń ṣe nílẹ̀ wa. Wọ́n ní kẹ́ bá wọn gbé ẹrù, ẹ wá sọ pé ẹ ti dẹlẹ́rù. Help me carry my load. Ìlọrin, ìlú Kùránì, ìlú àlẹ́ bí Ìlọrin ṣe rí rádaràda. Ìgbà tí mo wá lọrin gan-an nígbà yẹn, in the 80s, Ìlọrin ò rí ráúráú bó ṣe rí. Tó bá yẹ pé Kùránì yẹn gbè yín, Ìlọrin ló yẹ kó grow jù nílẹ̀ ní South West, kì í ṣe Èkó. Èkó tó jẹ́ pé omi ló yí Èkó ká, Èkó tó ti ń rúbọ, tó ti ń ṣe gbogbo ẹ̀, Èkó grow. Ìbàdàn tó ti ń rúbọ, ẹ wá fẹ́ ẹni wọn níṣe olóòlù Ìbàdàn, ayé yẹn palẹ̀. Kábíyèsí bàbá mi Ládọjà, kórè adé o. Wọ́n ní kó ṣe bó ṣe ń ṣe, kó ba lè rí bó ṣe ń rí. Ìbàdàn tó ti ń rúbọ, ẹ wo nǹkan tí Ìbàdàn dà. Èkó tí wọ́n ti ń rúbọ, àwọn èèyàn máa sá kúrò lẹ́kọ̀ọ́, wọ́n á sá kúrò. Àwọn ará Ìlọrin gan, tí ìbá ṣe pé ẹ̀yin ará Ìlọrin gan orí yín ò pé, ẹ̀yin tẹ́ sọ pé ìlú Kùránì, ìlú Àkùrọ̀, kí lẹ́ ń kó ṣífì lọ Èkó rí, tẹ́ lọ ń gbé lẹ́kọ̀ọ́, tẹ́ lọ ń gbé lẹ́kọ̀ọ́? Ẹbí Ìlọrin yẹn ló yẹ kẹ́ jókòó sí. Ìlọrin tó jẹ́ ìlú Kùránì ló yẹ kí gbogbo wa máa wá náà, ló yẹ kẹ́ everybody máa wá. Tó wáyé pé lóòótọ́ Kùránì yẹn gbè yín. Kùránì yẹn ò gbè yín, kò gbè yín Ìlọrin. Ṣùgbọ́n ẹ ẹ̀ lè ronú. Èmi tún rán ẹ sílé báyìí pé kó padà lọ sí Mali, bó dẹ̀ jẹ́ Senegal làwọn bàbá ẹ ti wá. Africans ni ẹ. Go back to Mali or Senegal, lọ bèrè nǹkan tó ń ṣe lé bàbá ẹ, kó lọ padà máa ṣe, kó wá ò báyé yín ṣe máa rí. Gbogbo ẹ̀yin ará Mali tẹ wà nílọrin àti Senegal, tẹ bá padà lọ sí Mali, kẹ lọ sí Senegal, kẹ lọ bèrè nǹkan tó ń ṣe lé bàbá yín. À ní kẹ wá ṣe fá, à pè yín sì di fá. No, táwọn bàbá yín ò bá ṣe fá, Ọ̀rúnmìlà ò gbé, kò ní pé ẹ lè, ó lè wish ní pé kẹ convert, but nǹkan tó important ni pé kẹ padà lọ sí Mali àbí Senegal, kẹ bẹ́ẹ̀ dẹ̀ lè lọ, ẹ lọ Google online kí náà ń ṣe lé bàbá mi, kẹ padà lọ máa ṣe, kẹ wá wo báyé yín ṣe máa rí, kẹ wo báyé yín ṣe máa transform ju ráúráú rádaràda. Òbí Ìlọrin ṣe rádaràda, ìlú Kùránì. Mo ní fídíò Ìlọrin kan, ìlú tó jìnnà síná, ìlú tó súnmọ́ iná, ìlú tó súnmọ́ àlùjọ́nà. So go and look after yourself, US imam. Kó jáwọ́ lẹ́yìn Benylin. Kí ni mo sọ? Jáwọ́ lẹ́yìn Benylin, torí Benylin, nǹkan tó ṣe, kò commit any crime, kò commit any crime. Àwọn àáfàá náà, ìgbà tí wọ́n wá sí Ìlọrin, táwọn bàbá oníṣẹ̀ṣe níjọ́ tó ń parí ìjà yẹn, tó ń sọ pé kí Muslim má sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe mọ́, bàbá Bàrígà ní ó ní láíláí o, ó ní ìwọ US máàmù náà, ó dẹ̀ kó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Ó ní láí, ṣé òkúta gidi ló sọ pé irọ́ o, àwọn máa continue láti máa bú kínní. So tí àwọn Muslim oríṣiríṣi ni àgbòjẹ̀dí, kò sí nǹkan tí wọ́n pe oníṣẹ̀ṣe tán. So tó oníṣẹ̀ṣe kan bá give it back, so now you are now arresting oníṣẹ̀ṣe. Have any oníṣẹ̀ṣe arrested any Muslim for? A ní àáfàá yín gan tó sọ pé ọkàn, màá lọ wá fídíò yẹn, màá tiẹ̀ send ẹ̀ sí Benylin, tó ní ọkàn, ó lóun mọ, ó ní ọkàn èèyàn ni àwọn babaláwo máa ń jẹ.
Ṣé wọ́n arrest ẹ̀ pẹ̀lú sọkúsọ tó sọ? So téèyàn kan bá wá gbé Quran tó gbé ẹbọ sórí ẹ̀ tó yá, bóyá kò tiẹ̀ ń ṣe fọ́tò gidi gan, bóyá Photoshop ló ṣe, Photoshop ló ṣe,